Máa ń jí gold ní Ìdúmọ̀tà after 2 years. Ṣé o mọ nǹkan tí mo ṣe máa ń ṣe dá padà ìpè? Màá sọ fún ẹ. Mo ti sọ́rí fún yín bí bàbá tuntun sọ fún yín.
Ẹ̀yin èèyàn wa, Lizzy Anjorin ó farabalẹ̀ narrate nǹkan tí ó ṣẹlẹ̀ ní Ìdúmọ̀tà níbi tí wọ́n ti accuse rẹ̀ wípé ó jí góòlù. Ìjẹ́ ìṣèrántí ìgbà kan tí wọ́n ní Lizzy Anjorin ó lọ jí góòlù ní Ìdúmọ̀tà, wípé ó lọ ṣe olè ní Ìdúmọ̀tà? Àwọn kan sì fi ń bú Lizzy Anjorin títí dèní tí wọ́n máa ń pè ní olè Ìdúmọ̀tà. Lizzy Anjorin ó farabalẹ̀ ṣàlàyé nǹkan tí ó ṣẹlẹ̀ gangan ní ọjọ́ náà lọ́hùn-ún, àti wípé Lizzy tún fi pẹ̀lú rẹ̀ wípé ó ní nǹkan tí ó dẹ̀ padà ṣẹlẹ̀ sí arábìnrin tí ó pè ń wá sí Ìdúmọ̀tà ní ọjọ́ náà lọ́hùn-ún. Ó sọ gbogbo rẹ̀ nínú fídíò yìí. Ẹ máa bá wa ká lọ lórí ètò wa níbí, a ó máa fún yín láǹfààní láti wo fídíò náà ní ẹ̀kúnrẹ́rẹ́. Ó ti yá.
Woman yẹn ń gbà tọrọ Florida ṣẹlẹ̀, woman yẹn pè mí. Woman yẹn ní pé ọjọ́ tọmọ òun ṣe graduation, ọmọ òun kú. Ó nígbà tóun wá pè èèyàn tó ń ṣe prayer fóun nílé, ó ní òun àti ta ni àwọn jọ ní gbólóhùn àsùn lọ́dún báyìí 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 báyìí. Woman yẹn ní kò kọ́kọ́ yí òun, kò tiẹ̀ yí òun. Ó ní later lòun wá rántí pé òun àtèèyàn kan jọ níjà. Ẹni yẹn ní pé kí lẹni yẹn ṣe? Ó ló ṣépè fóun ni, ó dẹ̀ ṣépè fáwọn ọmọ òun. Ẹni yẹn wá sọ pé ńgbà tó ń ṣépè fún ẹ, tó ń ṣépè fáwọn ọmọ ẹ, kí ló ṣe? Ó lóun fà wọn lọ́lọ́run lọ́wọ́. Ó ní Ọlọ́run tó fà á lé lọ́wọ́, Ọlọ́run yẹn ló fọwọ́ lẹ́rán tó jẹ́ kí èpè yẹn kó ṣẹ sí ẹ lára àtàwọn ọmọ ẹ. Woman yẹn ní, màmá, má gbà kẹ́ anybody. Ìgbà yẹn náà print fọ́tò ara wọn, tó ń print gbogbo fọ́tò ọmọ Fọlá tó máa kú, tó máa fojú sunkún wọn. Ẹ gbọ́ mi dáadáa, life is not about video evidence. Very Dark Man is a body on his own, and Very Dark Man is a strong personality on his own. I want you to know that ọjọ́ tó bá máa ṣe aburú fún Sam Larry àbí Naira Marley, Very Dark Man will not be there. Wọ́n ṣe máa gidi Sam Larry àti Naira Marley, wọn ò bí ìyá láyà wọn dá kán lọ gidi Very Dark Man bẹ́ẹ̀, ọ̀kan gidi Lizzy Anjorin bẹ́ẹ̀. Question one, Sam Larry àti Naira Marley, have you ever in history report or reported Gistlover or anybody that allege you of killing Mohbad? Have you made any entry? Have you reported anybody? Because Sam Larry, if you reported people that allege you that you were the one that killed Mohbad, don't you think such petition should be on internet to clear your children and to get justice for you in case they kill your enemy the way they kill Tupac and kill Biggie? Because you are not foreseeing the fact that the case Gistlover is pushing looks like Tupac àti Biggie in 80s or 90s. When I wrote my petition concerning case Idumota, wọ́n wá ti èèyàn kan tó súnmọ́ mi bí iṣan ọrùn tí mo máa ń pè ní ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi. Ẹni yẹn wá tàn mí kí n withdraw kúrò ní Adéníjì. Ó ní kí n wá report sọ́dọ̀ àwọn. Mi ò kí ẹni yẹn mọ́ ní èmi, mi ì dẹ̀ ní kí mọ́ for the rest of my life. Nígbà tí case Ìdúmọ̀tà ṣẹlẹ̀, Adéníjì ti ń ṣe case yẹn lọ, case yẹn ti ń rójú, ó ti ń túbọ̀, ó ti ń túṣe. Wọ́n wá rán ẹ̀gbọ́n mi kan tó wà nínú iṣẹ́ ọlọ́pàá tí mo fẹ́ràn, tó súnmọ́ mi bí iṣan ọrùn, òun náà lò fún mi. Ó wá ní kí n wá report sọ́dọ̀ àwọn. Mo ní okay, ẹ jẹ́ report sọ́dọ̀ yìí. Ó wá tàn mí, ó ní kí n kọ́kọ́ lọ withdraw tàdéníjì. Mo wá lọ withdraw títí Adédèjì. Wọ́n dẹ̀ gbowó lọ́wọ́ mi, wọ́n gba gbogbo ẹ̀ lọ́wọ́ mi, wọ́n gba mobilization. Àṣé time tó fi tàn mí pé kí n lọ withdraw ládéníjì, Àṣé àjọmọ wọn ni pẹ̀lú àwọn àdótòṣì. Àṣé time yẹn, àwọn àdótòṣì ti gbé case sọ́dọ̀ DPP. Sam Larry, at least ká tẹ̀ sọ pé ìwọ òkí ẹ̀ tán bá máa pa ẹ́, try jẹ́ kí àwọn family member ẹ mọ̀ pé o ti kọ petition síbi báyìí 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 concerning àwọn tó wà lẹ́jẹ̀ tó ló pààyàn, so that at least ká tẹ̀ sọ pé ìwọ òbógun ọ̀tá ẹ̀ bógun lọ, o ò rí justice. Má jẹ́ kán máa nàka sí àwọn ọmọ ẹ pé àwọn ọmọ tó pààyàn nìyẹn, because since you are not normal, I'm sorry to say this, you are not normal. You are not normal. Sam Larry, you are not normal. You are not okay. Things is wrong with you. Ẹ má rò pé mò ń fọ́n tán ni. Ohun tí ojú mi ti rí lórí cyberspace yìí, mo lè decide kí mi fẹ́ sọ̀rọ̀ torí àsìkò ọ̀rọ̀ tí tó. Ẹni tó súnmọ́ mi ti máa ń pè lẹ́gbọ̀n, ọlọ́pàá ni. Ó súnmọ́ mi bí iṣẹ́ ọrùn. Mo nígbàgbọ́ lójú ẹ̀. Ojú ẹ̀ lẹ̀jẹ̀ ṣe ń dà lára mi nínú ọ́fíìsì DPO Adéníjì. Ó dẹ̀ tàn mí pé kí n lọ withdraw kó ládéníjì, kí n máa bọ̀ wá sọ̀rọ̀ àwọn. Moment tí mo withdraw, ìgbà yẹn náà fi gbé lọ sí DPP. Wọ́n wá ń tàn mí, petition máa délé ní, petition máa dé lọ́la, petition máa délé ní, petition máa dé lọ́la. Wọ́n tún ní kí n kó mobilization wá, kó mobilization sílẹ̀. Nígbà tí petition máa dé, wọ́n wá sọ fún mi pé petition yẹn dé from office of IG, pé wọ́n gbọ́dọ̀ arrest anybody nínú case ọjà Àdúmàtà. Ṣé ó possible kí ọ́fíìsì IG pẹ̀lú gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yẹn kọ́ wá sọ wípé kọ́ máa arrest àwọn ará Tom Jones? Àṣé gbogbo ìgbà yẹn wọ́n ti wà lọ́dọ̀ DPP. Wọ́n kọ̀ mọ́mọ́ ní kí n lọ withdraw bẹ́ẹ̀ láti lè buy time. Naira Marley, Sam Larry, ẹ bá ń gbọ́ mi, kẹ́ máa gbọ́ mi. Àdótòṣì èpè kọ́. Iṣẹ́ tí Ọlọ́run gbé fún látọ̀run ni wípé lọlé ayé kó lọ bá tèèyàn jẹ́. Iṣẹ́. You see, one thing is that God is not coming to save you from hand of Adotoshi. It's you that can save.
Ẹ̀yin tèmi, ìjẹ́ ti rí nǹkan tí ó dẹ̀ ṣẹlẹ̀ ní Ìdúmọ̀tà lọ́hùn-ún lọ́jọ́ lọ́hùn-ún? Ẹ ti rí nǹkan tí ó ṣẹlẹ̀ sí Lizzy níbẹ̀. Ó ti fi ẹnu ara rẹ̀, ó ti fẹnu ara rẹ̀ ṣàlàyé o. Ẹ̀yin èèyàn wa, kí ni ẹ lérò nípa ọ̀rọ̀ yìí? Nǹkan tí ẹ bá lérò, ẹ sọ sí comment section. Ká pàdé ní comment section, ká lè fọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ lórí rẹ̀. Ó ti yá, ẹ jẹ́ ká pàdé níbẹ̀.